Ìjà burúkú ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúmọ̀ olórin tàkasúfèé ilẹ̀ Yorùbá méjì ní David Adeleke, ẹni tó pè yàn mọ̀ sí Davido tàbí OBO, ọmọ bàbá olówó, àti gbajúmọ̀ olórin obìnrin tàkasúfèé ní Tiwa Tọ́pẹ́ Savage, èèyàn ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage, tó sì jẹ́ wípé Tiwa Savage ó ti wọ́ Davido lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó báyìí o, lórí ẹ̀sùn pé ó ń dúnkòokò mọ́ òun, ó sì fẹ́ gba ó ń lépa ẹ̀mí òun kiri. Ǹjẹ́ kí ló fa ìjà àjàkú akátá àwọn méjèèjì yìí? Ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìní Davido àti Tiwa Savage tẹ́lẹ̀. Kódà ọmọ tí Tiwa Savage bí, ìyún Jamil, àti ọmọ àkọ́bí tí Davido bí, tí ọmọbìnrin kan Sophia Momodu tó bí fún ìyún Ìmàdé, ọ̀rẹ́ lòun àti ọmọ Tiwa Savage máa ń ṣe, táwọn ọmọdé méjèèjì tí wọ́n sì jọ máa ń bára wọn ṣeré. Kódà àwọn ìyá wọn, wọ́n máa mú wọn pàdé ní òde àríyá dáadáa, èyí tó jẹ́ káwọn kan tiẹ̀ máa ṣàwàdà pé bóyá àwọn ọmọ náà bá dàgbà, bóyá àwọn yóò tiẹ̀ fẹ́ ara wọn. Ṣá o, ní inú ọ̀sẹ̀ tá a wà yìí ní Tiwa Savage fi ẹ̀sùn burúkú kan Davido ìpè ó ń dúnkòokò mọ́ òun, ó sì fẹ́ pa òun dànù. Ǹjẹ́ kí ló fa ìjà àwọn méjèèjì yìí? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí Tiwa Savage àti Sophia Momodu, ìyún ọmọbìnrin tó bímọ fún Davido, bí wọ́n ṣe jọ ń ṣe ọ̀rẹ́ wọléwọ̀de àti ọ̀rẹ́ tímọ́tímọ́, tí àárín Davido àti Sophia kò sì gún régédé, pé wọ́n máa ń bára wọn jà ní gbogbo ìgbà ni, ìlú jẹ́ kí wọ́n ní inú máa bí Davido ìpè ọ̀tá òun tó ń bá jà, yan ìyá ọmọ òun ló ń bá ń ṣọ̀rẹ́, tó sì ní Davido gbàgbọ́ pé Tiwa Savage ń tú àwọn àṣírí kan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé òun fún Sophia Momodu. Ẹ rántí pé ìjà Sophia Momodu àti Davido ó lágbára ńgbà kan débi pé mọ̀lẹ́bí Sophia, ìyẹn gbajúmọ̀ àgbà oníròyìn ní Délé Momodu, dá sí ọ̀rọ̀ náà, èyí tó jẹ́ kí Davido kò fi orin bú Délé Momodu tó kọrin "Délé na my boy, Délé na my boy" ńgbà náà, kó tó di pé wọ́n padà bá wọn parí ẹ̀. Látìgbà náà, bó tiẹ̀ jẹ́ pé bímọ fúnra wọn, Sophia àti Davido wọn kò gba tara wọn, kódà tá máa fọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ síra wọn lórí ẹ̀rọ ayélujára. Bí Tiwa Savage ṣe wá rìn mọ́ Sophia yìí tí wọ́n ń ṣe ọ̀rẹ́ wọléwọ̀de, ìní kò máa dùn mọ́ Davido nínú, tí wọ́n sì ní ìdí èyí gan inú fi ń bá Tiwa Savage jà. Nínú lẹ́tà tí Tiwa Savage kọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, pàápàá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn tó súnmọ́ òun ni Davido ló ti sọ fún pé òun yóò fìyà jẹ òun, òun yóò sì jẹ́ kó òun mọ̀ wípé òun ju òun lọ lọ́nà kọ́nà, pàápàá ibikíbi tí àwọn bá ti mú òun ní ìpínlẹ̀ Èkó. Tiwa Savage ní bí ohunkóhun bá ṣe òun, Davido ìní kí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ẹnìkan lọ mú o, nítorí pé ẹ̀mí òun wà nínú ewu. Nígbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ní òótọ́ ni ìròyìn náà àti wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà, táwọn yóò sì fi ẹsẹ̀ òfin táwọn yóò fi tọ́.